Channel movie wa o. Ǹjẹ́ ẹ ti wo movie tá a pe àkọlé rẹ̀ ní Ìyá tí Mide Martins ṣẹ̀ṣẹ̀ gbé jáde? Ah! Iṣẹ́ tí ìyá ń ṣe lórí ọmọ ò mà kéré. Ẹ̀yin tí ò bá ti wo movie, kí lẹ̀ ń dúró dè? Ẹ lọ kẹ́ lọ wo movie lórí Mide Martins TV. Mide Martins, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní movie tó bá ti gbé jáde, top notch ni o. Yétúndé Barnabas kópa nínú ẹ̀ àti àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèré. Storyline movie náà ó wà so touching, ó dẹ̀ kọ́ni lọ́gbọ́n gidi gan. Kò dáa kí ìyá jìyà lórí ọmọ, kọ́mọ má tọ́jú ìyá o. Ah! Mide Martins ṣe bẹbẹ lórí àwọn ọmọ ẹ̀, but ìgbà tó dúró káwọn ọmọ ṣe fún àwọn ọmọ wa ṣe fún. Ẹ má jẹ́ kí n sọ tán. Ẹ lọ sórí Mide Martins TV kẹ́ lọ wo apá kìíní náà fún ẹ̀yin tí ò bá ti wo movie náà. Ẹ̀yin tó bá dẹ̀ ti wo movie apá kìíní náà, tẹ́ fẹ́ wo apá kejì, ẹ bá wa gbọ́wọ́ lé subscribe button, kẹ́ dẹ̀ bá wa drop ẹ̀ sí comment section. We are waiting for part two. Drop the part two now so that wọ́n lè tètè gbé apá kejì movie Ìyá síta. Èmi gan lè dúró láti wo apá kejì náà, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà lè dúró. Fún ẹ̀yin tó bá ń rí channel wa fún ìgbà àkọ́kọ́, ẹ gbọ́wọ́ lé subscribe button o, kẹ́ lè máa rí àwọn movie tá a máa preview ní òrèkóòrè. Ó dìgbà o, kẹ́ ní nice day.